Yeah, Muziano ya fún àjẹ gbé wa lọ́jọ́.
Ṣáàbọ̀ ṣe boy Muziano náà ní fún wọn lọ́jọ́. Okay, ah, yeah, easy o, for shizi o, just tó ní kí wàá fẹ́ yín wò mo ní easy o, tó bá pè mí next time, má ní pé mo busy o, má kí lọ pààyàn, mi fẹ́ lọ sí prison o, jẹ́ ńlẹ̀ sójú ẹ̀ bí kástíkà, ó ti jatọ́ sí mi lára tán, mo ti bítà, òdìdú bẹ̀rù ẹ̀ tó wà lọ́dọ̀ Peter, tó bá bá mi lágídí, guy mi ò ní gbà, sọ fún wèrè ní ẹni, ó fẹ́ bá mi rap, ó mọ̀ pé baddest guy mi ò ṣe kí má dap, tí bá wí bọ̀bọ̀ yẹn, kí gbogbo yín lọ crap, that's why they call me Mr. Me Wiper, mo wà nínú high level, mo ti blow, pé kí ṣe blow blow tí mo fẹ́ máa flow, I no dey use M10, I dey use blow, wọ́n ní mo dàbí omi adágún mi flow, wọ́n pè mí slow rapper, mi ò bá wọn jà, ẹ wo kíní kékeré ó máa fẹ́ bá mi jà, I don't need to charge people because I'm a young rapper tó mú wa connected pẹ̀lú àwọn best rapper. Ah, kí ló ṣe ẹ náà tó ń ranjú, ọlọ́run ṣì máa bẹ́ẹ̀ ṣe é wò sí má lọ kánjú, àwọn tá ẹ gbogbo wọn ti ń ranjú, wọ́n lè tó wá.
Àwọn this guy dey kill me ranjú, yeah.